Nígbà mo tún ti wọ jàlámí àtàntà nù tráfíkì ní ti kò lè dáa fún ọ. Tẹ́ ẹ pé àfa àtọ́lọ́run fàlùbáríkà sí bí àwọn àfa ńlá ni. Kì í ṣe kó wà dé fìlà léèsì ló lè sórí jàlámí. Àwọn rí pé ìṣẹ̀bọ̀ ọmúlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu ni. Àmọ́ gbọ́rọ̀ rẹ̀ wo ló tún kọ mọ́jẹ̀ ń sànàbí.
Ẹ ṣe wá rí, mo wá bá yín, mo wá sáde yín.
Wá sáde mi wá jẹ́ bí ọgbà.
Wọ́n lẹ lágbára ni, wọ́n lẹ lóògùn. Mo wá fẹ́ kẹ́ ẹ ràn lọ́wọ́ ni.
Owó Ọlọ́run lágbára wa.
Ẹ so mo wá fẹ́ kẹ́ ẹ gbà. Ṣé ilé tí mò ń gbé, landlord mi, ìjà lọ́tùn, ìjà lósì.
Tọ́ ọ̀gbà ìyàwó rẹ̀ ni.
Àwọn ò gbà ìyàwó rẹ̀, orí owó iná ni.
Ọjẹ́ lówó.
Mo jẹ́ lówó ilé, owó ilé ọdún 6.
Àfà, bàbá ní parọ́ ká mọ́ sẹ̀ kọ́lọ́wọ́ dárí jiyàn. Ẹ̀yin náà ẹ bẹ̀rù Ọlọ́run àti sun yín ò lè. Ẹ̀jẹ̀ lówó ilé odidi ọdún 6 sẹ́yìn lẹ bá wọn ra búlọ́ọ̀kù. Àfà, ọmọ ìlú bo ni yín?
Ah, ọmọ Èkìtì ni mí.
Òsì Èkìtì ní àbò fún Èkìtì.
Ẹ wo lórí tí mo wà lẹ̀, méjèèjì ni.
Àtòkù àtòsí.
Méjèèjì ni.
Wàhálà.